Aláròye máa wí o.
Ó ṣeé ṣe kí n kúrò nínú ẹgbẹ́ ADC, Peter Obi. Bí mi ò bá rí ohun gidi tí mò ń wá, ó ṣeé ṣe kí n kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC tí mo ṣẹ̀ṣẹ̀ wàá darapọ̀ mọ́ báyìí o. Bí mo bá ṣàkíyèsí pé àwọn kan ń gbèrò láti ṣe èrú fún mi tàbí fọwọ́ ọlá gbá mi lójú, ó ṣeé ṣe kí n kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Kò sóhun tó burú níbẹ̀ bí mo bá darapọ̀ mọ́ 20 ẹgbẹ́ òṣèlú tàbí 30. Kókó ohun tí mò ń wá gan-an ló jẹ mí lógún jù lọ. Èyí àtàwọn ọ̀rọ̀ míì ló ń jáde látẹnu Peter Obi tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀, tó tún ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC láìpẹ́ yìí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kẹrin ọdún yìí ni Obi sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìpinnu rẹ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí. Ó ní ó ṣeé ṣe kí òun fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ láti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ míì bí ìjà tó ń lọ lọ́wọ́ láàrin àwọn olórí àti àwọn olóyè ẹgbẹ́ náà kò bá tètè parí, kí wọ́n sì wà ní ìṣọ̀kan láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà. Ó ní bí ìjà ẹgbẹ́ òṣèlú ADC kò bá tètè wá sópin, ó ṣeé ṣe kí òun padà lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP níbi tóun ti kúrò tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, inú ẹgbẹ́ APGA, ìyẹn ẹgbẹ́ òṣèlú Alákùkọ tó jẹ́ ẹgbẹ́ òṣèlú ẹ̀yà Ìgbò ni mo wà tẹ́lẹ̀ kí n tó sá wọnú ẹgbẹ́ òṣèlú PDP. Èdè àìyedè ńlá kan ló wáyé láàrin ẹni tó gbàjọba lọ́wọ́ mi, ìyẹn gómìnà ìpínlẹ̀ Anambra tó jẹ́ lẹ́yìn mi, ṣùgbọ́n nítorí tí mi ò fẹ́ràn ìjà, tí mi ò fẹ́ràn wàhálà ni mo ṣe kẹ́rù mi kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà fún wọn. Mo lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ PDP lásìkò náà, ṣùgbọ́n nígbà táwọn tí mo fojú jọ níbẹ̀ bẹ̀rẹ̀ sí ní hu ìwà pálapàla tí kò bá mi lára mu ni mo tún ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà lójú ẹsẹ̀. Èmi ò ní bá wọn fowó ra ipò láti lọ́ọ́ sin ìlú láyé mi. Mo fẹ́ lọ́ọ́ sin ìlú ni, kì í ṣe wípé mo fẹ́ lọ́ọ́ kówó jẹ. Èyí ló fà á tí mo tún ṣe lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party LP nígbà náà. Àwọn ọmọ ẹgbẹ́ náà ni wọ́n fún mi ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ wọn láti díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n nígbà táwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tún fẹ́ẹ́ ba ẹgbẹ́ òṣèlú náà jẹ́ níṣojú mi ni mo ṣe tún sá lọ sínú ADC báyìí. Bẹ́ẹ̀ mà á tún fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ fún wọn bó bá jẹ́ wípé ìwà pálapàla ọwọ́ wọn kò tí ì tán. Ojú kò tì mí o, bẹ́ẹ̀ lára mi kò lọ́ mi. Kò sí ohun tójú kò rí rí nílé ayé yìí. Bí ẹgbẹ́ òṣèlú ADC náà bá ṣe bákan bákan, mà á fi wọ́n sílẹ̀ ni, mà á lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tẹ́mi lérò wípé wọ́n dára. Ìbáà gbà mí tó 20 ẹgbẹ́ òṣèlú kí ọwọ́ mi ó tóó tẹ ohun tí mò ń wá, kò ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni Peter Obi sọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.